Wá yan àwọn kan wípé ẹ̀yin yìí o, bí ìgbìmọ̀ ni yín o, bí ìjọba ni yín o, tó bá jẹ́ orílẹ̀-èdè ìjọba. Even ní yunifásítì gan, à ń pè government, student government, ìjọba tí àwọn ọmọ ilé ìwé nìyẹn. Gbogbo nǹkan ló ní ìjọba tiẹ̀, ẹgbẹ́ gan ní ìjọba tiẹ̀. A wá yan àwọn kan. Àwọn yìí la máa kó gbogbo nǹkan ta nílé lọ́wọ́. Àwa ní kí wọ́n wá bá wa pín, kí wọ́n máa mú ojú tó bó ṣe máa kárí fún kálukú, bó ṣe máa wúlò fún kálukú, tí wọ́n sì ti máa ro ìwà tí kálukú àti nǹkan tí kálukú fẹ́, tí ò fi ní sí gbọ́n mi sí omi ò tó, tí ò fi ní sí làkàṣàgbò, tí ò fi ní wípé ọ̀dọ̀ wọn nìkan ni wọ́n ti ń kó gbogbo kíní yìí wá. Ṣé a kúkú mọ̀ wípé ní orílẹ̀-èdè yìí àti gbogbo orílẹ̀-èdè, àwọn kan lépo, àwọn kan ní iṣu, àwọn kan ní ohun wàrà, oríṣiríṣi nǹkan ló wá láti ibikíbi. Ṣùgbọ́n ẹni tó ní epo náà, òun náà omi á tún wúlò fún, òun lè má lo omi. Ẹni tí ó ní iṣu, ó lè jẹ́ wípé bí ẹ̀wà àbí èrè lòun náà tún máa tún fẹ́ gbà níbò míì. Ẹlòmíì náà tó ní gàárì á fẹ́ àgbàdo. So gbogbo kíní yìí á ní àwọn tí wọ́n máa ṣe bí coordination, tí wọ́n mọ̀ bó ṣe máa ṣe alákòóso ẹ̀, tó fi máa kó gbogbo ẹ̀ jọ. Àwọn yìí ni à ń pè ní ìjọba. Ìwé òfin. Ìdí tí a fi ń ṣe ìwé òfin gan ni wípé a lè wà láyé, a lè wà láwùjọ, a lè wà nílùú kan, lórílẹ̀-èdè kan, kí ó má jẹ́ pé àwọn nǹkan kan kan wà tí ó máa wúlò fún wa. Kí a lè gbé ìgbé ayé tó da, ìgbé ayé tó dẹrùn, a ní láti ní àwọn nǹkan kan kan bí oúnjẹ, aṣọ wíwọ̀, ilé tá a máa gbé. Tá bá dẹ̀ máa ní gbogbo irú nǹkan báyìí, á ti pọ̀ jù bí ó ṣe rí ní àtijọ́ lọ. A máa yan àwọn kan pé okay o, àwọn nǹkan tí a ní rèé o, bóyá ìwọ̀nba iṣu ta ní rèé o, ìwọ̀nba ọ̀gẹ̀dẹ̀ ta ní rèé o. Báwo ló ṣe máa kárí tó máa tó fún gbogbo wa? Tó jẹ́ pé ẹni tí ó bá fẹ́ iṣu á rí iṣu, ẹni tó bá fẹ́ ọ̀gẹ̀dẹ̀ á fẹ́ ọ̀gẹ̀dẹ̀, á rí ọ̀gẹ̀dẹ̀, torí nǹkan tí kálukú fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bá ṣe wà láyé gan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tá à ń pè ní culture, ìṣẹ̀dá wa gan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó wu àwọn kan ní apá ibìkan, ó lè máa wu àwọn kan ní apá ibìkan. A jọ wá rò pé gbogbo kíní yìí ni wọ́n á ti wò pé okay o, báwo náà ṣe ń ṣe bíbà yìí tí ò fi ní ní àwọn tí ó wà níbí lára. Báwo làwa ṣe ń ṣe tiwa tí ò ní ní àwọn tí ó ń bọ̀ lára. Irú kí ni àwọn gbádùn láti máa jẹ? Àsìkò wo làwọn gbádùn láti máa ṣe èròjà ọdún àbí gbogbo nǹkan kan. A wá yan àwọn kan wípé ẹ̀yin yìí o, bí ìgbìmọ̀ ni yín o, bí ìjọba ni yín o, tó bá jẹ́ orílẹ̀-èdè ìjọba. Even ní yunifásítì gan, à ń pè government, student government, ìjọba tí àwọn ọmọ ilé ìwé nìyẹn. Gbogbo nǹkan ló ní ìjọba tiẹ̀, ẹgbẹ́ gan ní ìjọba tiẹ̀. A wá yan àwọn kan. Àwọn yìí la máa kó gbogbo nǹkan ta nílé lọ́wọ́. Àwa ní kí wọ́n wá bá wa pín, kí wọ́n máa mú ojú tó bó ṣe máa kárí fún kálukú, bó ṣe máa wúlò fún kálukú, tí wọ́n sì ti máa ro ìwà tí kálukú àti nǹkan tí kálukú fẹ́, tí ò fi ní sí gbọ́n mi sí omi ò tó, tí ò fi ní sí làkàṣàgbò, tí ò fi ní wípé ọ̀dọ̀ wọn nìkan ni wọ́n ti ń kó gbogbo kíní yìí wá. Ṣé a kúkú mọ̀ wípé ní orílẹ̀-èdè yìí àti gbogbo orílẹ̀-èdè, àwọn kan lépo, àwọn kan ní iṣu, àwọn kan ní ohun wàrà, oríṣiríṣi nǹkan ló wá láti ibikíbi. Ṣùgbọ́n ẹni tó ní epo náà, òun náà omi á tún wúlò fún, òun lè má lo omi. Ẹni tí ó ní iṣu, ó lè jẹ́ wípé bí ẹ̀wà àbí èrè lòun náà tún máa tún fẹ́ gbà níbò míì. Ẹlòmíì náà tó ní gàárì á fẹ́ àgbàdo. So gbogbo kíní yìí á ní àwọn tí wọ́n máa ṣe bí coordination, tí wọ́n mọ̀ bó ṣe máa ṣe alákòóso ẹ̀, tó fi máa kó gbogbo ẹ̀ jọ. Àwọn yìí ni à ń pè ní ìjọba. Àwọn gbogbo tó jẹ́ ará ìlú yìí tá à ń sọ̀rọ̀ yìí náà máa jókòó pọ̀, náà máa sọ pé ẹ jẹ́ ká yan àwọn lágbájá yìí, ká fi lè ṣe lórí, ká fi lè ṣe igbákejì, ká fi lè ṣe apá tibí. Ẹni yìí ló máa wà ní ìhà tí oúnjẹ, ẹni yìí ló máa wà ní ìhà tí bọ́n ṣe ń lọ ilé ìwé, ẹni yìí ló máa wà ní ìhà bí a ṣe ń ṣe nǹkan àlùmọ́nì àbí nípa ara líle. Kálukú á ní ẹgbẹ́ tiẹ̀, ibi tí wọ́n ti máa máa ṣe àkóso. Ṣùgbọ́n àwọn tá a yàn yìí tí wọ́n jẹ́ ìjọba yìí, àwa tí a jókòó tá fi wọ́n síbẹ̀, àwa náà ń pè ní electorate, àwọn tí wọ́n lè dìbò láti yàn yàn sínú ilé.
Ṣé wàá mọ̀ wípé gbogbo nǹkan tá a fi máa yàn wọ́n àti gbogbo nǹkan tá a fi máa pín kínní yìí, òfin ló láti bá lọ. A ti gbà láàrin ara wa wípé iṣu tẹ́ bá kó wá látọ̀hún o, oye báyìí ẹ̀ lẹ máa máa kó síbi, ẹ fi gba nǹkan báyìí lọ, àbí a kó gbogbo ẹ̀ sí àárín, kálukú máa pín. Gbogbo nǹkan tí a bá ti wá kọ sílẹ̀ yìí, ìwé òfin gbà míì wọ́n máa ń fẹnu sọ, ìgbà míì wọ́n máa ń kọ, òun ni òyìnbó ń pè ní written àbí unwritten. Tá a bá ti wá sọ pé èyí táwa kọ sílẹ̀ ní tiwa, gbogbo nǹkan tá a kọ sílẹ̀ yìí lè máa máa lò ó. Ẹ lè kọjá ààyè yín o. Kì í ṣe pé kẹ́ ẹ déjọba tán o, kẹ́ wá ní pé ìfẹ́ tinú yín nìkan lè máa máa ṣe o. Ẹ wàá lè déjọba tán o, kẹ́ ẹ ní gbogbo ẹ̀ lẹ máa kó ti ara lé ti yín o, pé kò ní kan ara lé ẹlòmíì. Àwọn nǹkan tó máa ń fa ìrànjẹ yẹn ló máa ń dájà sílẹ̀. Àwọn nǹkan tó máa ń fa ìyànjẹ nìyẹn. Tó bá sì di pé àwọn kan ti ń rò pé wọ́n ti ń yan àwọn jẹ, wàhálà máa dé. Tá a bá wá ti tẹ̀lé òfin tí gbogbo wa ti jọ gbà wípé nǹkan tá a fẹ́ ṣe rèé, àwọn wàhálà yẹn á dínkù. So àwọn tó wà ní ìjọba yẹn, wọ́n mọ̀ pé wọn ò gbọdọ̀ kọjá ààyè wọn. Wọ́n mọ̀ pé wọn ò gbọdọ̀ ṣe àṣejù. Òun náà fi sọ wípé ìwé òfin ló máa ń ṣe ètò, ló máa ń organize, ló máa sọ ibi tí agbára dé. Òun ló máa fún yín lágbára. Òun náà ló dẹ̀ máa sọ ibi tí ẹ lè lo agbára yẹn dé, tí agbára yẹn ò gbọdọ̀ kọjá nǹkan tí àwọn tó fi yín síbẹ̀ láti ṣe, tí òyìnbó ń pè ní abuse of power, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ìwé òfin yẹn gan, ẹ̀yin tẹ́ wà níjọba, ẹ kàn lè jókòó ńjọ́ kan kẹ́ sọ pé ẹ fẹ́ yí padà, kò ṣeé yí padà. Nínú ìwé òfin yẹn gangan gan, á ti sọ fún yín pé báyìí lẹ ṣe lè ṣe láti yí òun padà. Ara nǹkan tá a ti máa kọ́kọ́ gbà nìyẹn pé tẹ́ bá fẹ́ wí ìwé òfin yìí padà, nínú àwa 10 tá jókòó yìí o, ó kéré ó pọ̀ jù, mẹ́jọ nínú wa láti wà níjókòó àbí mẹ́fà nínú wa láti wà níjókòó kó tó di pé ẹ lè yí nǹkan kan padà. Ẹ sì ní láti sọ fún wọn wípé gbogbo ìlú láti gbọ́ o, kì í ṣe nǹkan tẹ́ kàn lè jókòó lé ní pé kẹ́ yí padà, pé ẹ jẹ́ ká fi àsìkò fún àwọn èèyàn láti mọ̀ pé a fẹ́ yí kíní yìí padà. Ìdí tí a sì fi fẹ́ yí padà, ẹ ní láti sọ fún gbogbo èèyàn kan mọ̀. Ẹ sì jẹ́ kí wọ́n ronú sí i. Àwọn náà ó ní nǹkan tó ń pè ní contribution, tó ń pè ní public debate, pé ẹ̀yin náà ní, ẹ ní àṣẹ, ẹ ní right, nǹkan tó ń pè ní right, ẹ̀yin náà ní ẹ̀tọ́ láti sọ wípé, "Ah ah, èyí tẹ́ fẹ́ ṣe yẹn ti pọ̀ jù, ẹ ṣe ṣe báyìí. Báwa ṣe fẹ́ kẹ́ ṣe rè." Òun ló fi máa ń pẹ́ kán tó lè ṣe kíní yìí, torí pé kálukú ló ní ẹ̀tọ́ láti dá sí i. Nígbà tí gbogbo wa bá dá sí tán ló máa dòun. Kì í ṣe pé kí àwọn kan kàn sọ wípé báyìí la ṣe fẹ́, báyìí la ṣe fẹ́. Òun náà ṣe sọ wípé ìwé òfin ló máa ń organize. Òun ló máa fún yín ní agbára. Òun ló dẹ̀ máa sọ pé agbára yìí ò gbọdọ̀ kọjá bí ó ṣe yẹ. Because kò sẹ́ni tí ò mọ̀ wípé tẹ́ bá, even kẹ́ tí ẹ fún wèrè lọ́kọ́, ara ẹ̀ ló máa rọ oko yẹn sí o. Kò sẹ́ni tí ò mọ̀gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì. Èyí tí òfin ní jẹ́ pé ẹran wa máa máa sọnù lẹ́nu àti kọ sílẹ̀ pé òye báyìí ló jẹ́ tiẹ̀, òye báyìí ló jẹ́ ti èmi. Ní gbogbo ayé náà dẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe Nàìjíríà nìkan, kò ń ṣọ̀dọ̀ wa nìkan. Ibi tí ò bá sófin, ẹ̀ṣẹ̀ ò sí. So kí ẹ̀ṣẹ̀ yẹn kó má bàa máa yọ lérí ara wa, ara wọn, òun náà la ṣe gbé gbogbo òfin yìí sílẹ̀. Kí á dẹ̀ lè mọ̀ wípé àwọn tá a yàn yìí, àwa gangan gan tá a yàn wọ́n, àwa la ní nǹkan tó ń pè ní reign of government lọ́wọ́. Reign of government yẹn ni pé tí ẹṣin bá ń lọ níwájú, okùn tí wọ́n fi ń fa ẹṣin yẹn, ọwọ́ ẹni tó ní ẹṣin yẹn ló wà, kì í ṣe pé ẹ kàn jù sílẹ̀, ó máa máa lọ. Ẹ̀yin tí ẹ jẹ́ electorate tí a yàn wọ́n síbẹ̀ yẹn gangan gan, àwa la ṣe máa máa control wọn. Wọn ò ní àṣẹ lórí tiwa, àwa la yàn wọ́n. Àwa ni wọ́n report fún. Nǹkan tó ń pè ní republic gan nìyẹn pé àwọn èèyàn gangan gan náà ni nǹkan tó ń pè ní sovereignty. Sovereignty yẹn ní agbára, agbára ìlú. Òun ló fi jẹ́ pé ìwé òfin ò ń ṣe òfin lásán. Òfin tí wọ́n ń pè ní supreme, àṣẹ wà, àṣẹ tí èèyàn kankan ò lè yẹ̀, àṣẹ tí èèyàn kankan ò lè fi ọwọ́ pa ojú ìdẹ, òun ni ìwé òfin. Tí a bá ti wá gbé jókòó bẹ́ẹ̀ yẹn tá a sì fi yan àwọn èèyàn yìí, wọ́n ti mọ̀ pé ọdún 4 péré lẹ fi máa ṣe, kò gbọdọ̀ ju ọdún 4 yẹn lọ. Ọgbọ́n kọ́gbọ́n tí wọ́n tún fi lè yẹ pé kó dọdún 5, kó dọdún, ìyẹn ò ní wọlé. Oye báyìí lẹ lè ná lọ́dún o, tẹ́ bá máa ná sí o, ẹ tún pé gbogbo ará ìlú jọ wípé ìdí báyìí, ìdí báyìí lẹ fi fẹ́ ná sí. Gbogbo èèyàn náà dẹ̀ rí wípé ìdí náà o, ó mú ọgbọ́n wá. Kì í ṣe pé kẹ́kàn kàn announce lọ́jọ́ kan, kẹ́kàn sọ wípé a ti pín oye báyìí, a ti gbé oye báyìí lọ, a ti register company báyìí, oye báyìí, èèyàn kan báyìí ló máa máa ṣe. Ẹ láti ṣàlàyé bó fi rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tí a wá yàn síjọba yẹn, ẹnu wọn láti kò Nǹkan tó ń pè ní majority ni pé àwọn tí wọ́n pọ̀ jù nínú wọn, wọ́n láti gbà wípé kíní yìí rí bẹ́ẹ̀. Ìyẹn ò mean pẹ̀lú mi lè máa gbà, but àwọn tí wọ́n pọ̀ jù sẹ́, majority náà ń pè ní democracy. Iṣẹ́ tí òfin ń ṣe fún wa nìyẹn. Gbogbo ayé ló ń ṣe bí mo ṣe sọ ní àkọ́kọ́. Wọ́n dẹ̀ ń jókòó. Ìwé òfin táwa gan kọ́kọ́ ṣe ní Nàìjíríà yìí, ní ilẹ̀ Nàìjíríà yìí ní 1967. Àwọn olórí wa, àwọn bàbá wa, wọ́n lọ sí ìlú òyìnbó, wọ́n lọ jókòó, wọ́n ṣe nǹkan kan tó ń pè ní Union Agreement ní ilé kan tó ń pè ní Lancaster House ní London, ní ilẹ̀ ọba. Ibẹ̀ ni wọ́n ti jókòó, tí wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n ti gbọ́ àgbọ́yé, ni wọ́n ti sọ àsọyé. Ọdún 1967 àti 1968 ni wọ́n fi ṣe kíní yẹn. Mo ṣe sọ pé ó máa ń pẹ́ ńgbà míì. Nígbà tí wọ́n bá wá rí pé ó ti yanjú pátápátá o, èyí tí àwa mú wá yìí o, ìwọ ti gbà. Èyí tí ẹ̀yin mú wá yìí o, àwa ti gbà. Kò ní sí níra fún wa tí a bá ṣe báyìí. Ibi la máa máa ṣe sí. Ìlú òkè báyìí la máa máa bá sọ̀rọ̀. Àwọn eléyìí àti gbọdọ̀ bá wọn sọ̀rọ̀ báyìí. Òfin tiwa o kò gbọdọ̀ kọjá bí. Òfin tiwa o kò gbọdọ̀ má dé bí. Á dẹ̀ tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Irú nǹkan tó ń pè ní agreement bẹ́ẹ̀, àgbọ́yé bẹ́ẹ̀ ni wọ́n lọ ṣe ní Lancaster. Ibẹ̀ ni ìwé òfin àkọ́kọ́ wa ti kọ́kọ́ bẹ̀rẹ̀, èyí tí wọ́n ṣe fún wa tí a fi gba ìjọba. Irú ìjókòó bẹ́ẹ̀, irú àwùjọ bẹ́ẹ̀ la ní láti wá ṣe ní ìsìn tá a bá fẹ́ ṣe ìwé òfin tó máa múná dóko, ìwé òfin tó máa dẹ̀ wá lọ́rùn, ìwé òfin tó máa mú àlàáfíà wá, ìwé òfin tó máa mú àgbọ́yé wá, ìwé òfin tó máa fi ọkàn wa balẹ̀, ìwé òfin tó fi jẹ́ wípé a mọ àwọn èèyàn tó wà ní àárín ìlú wa. A kàn ní máa ṣí border wa fẹ́ni tá a mọ̀. Àti ìwé òfin tó jẹ́ pé wàá mọ̀ pé tó bá fẹ́ wá sí ìlú wa, wàá mọ iye ọjọ́ tó máa lò. Táwa náà bá fẹ́ lọ sí ìlú onílùú, a máa ń lọ tò lẹ́mbàsí wọn ni. Àwọn èèyàn ò kàn ní máa ya wọlé ká tiẹ̀ jíjọ́ kan ká má mọ ibi tí wọ́n ti ń bọ̀. Ìyẹn ò ń ṣe ìwé òfin mọ́, kò sí nínú ìwé òfin wa. Ìwé òfin tá a ní láti ṣe ní ìsìn, ó ní láti la gbogbo ọ̀nà yẹn sílẹ̀. Èyí tí à ń ṣe lọ́wọ́ yìí o, a ní láti bàjẹ́ pátápátá. Ó tiẹ̀ ti bàjẹ́, ó ti wó, ká mú kúrò pátápátá ni. Ọ̀rọ̀ àtúnṣe kọ́, kò ṣe é tún ṣe mọ́. Ká wá jókòó, ká wá sọ pé bí a ṣe máa máa ṣe lọ rí. Gbogbo nǹkan tó ń pè ní decree yẹn o, ká mú kúrò, gbogbo nǹkan tó bá jọ ti decree, because gbogbo agbára kànpá kànpá ti àwọn ológun kò ṣeé ṣe fún nǹkan tó ń pè ní democracy, kò bá mu rárá. Ó ní láti tẹ́ gbogbo wa lọ́rùn pátápátá ni. Nǹkan tí à ń sọ pé a fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Èyí tí wọ́n ti fi òfin kànpá bàjẹ́ yẹn, tí wọ́n dẹ̀ ń bàjẹ́ títí, títí, tí tó fi wá dé ibi tí gbogbo ẹ̀ ti wá fẹ́ wó kanlẹ̀ yìí, ká kúkú mọ̀ pé ó ti kúrò. Ká kúkú wá jókòó bá ṣe ń jókòó, ká ṣe ìwé òfin tó máa tẹ́ gbogbo wa lọ́rùn pátápátá. Ìwé òfin yẹn gangan la máa máa tẹ̀lé. Kò wá sí nǹkan kankan tó máa kàn wá jọ wá lójú. Èèyàn kò kàn ní jíjọ́ kan kó ní báyìí ló ṣe fẹ́ ṣe, kò ṣeé ṣe. Tí a bá ní ìwé òfin tí gbogbo wa jọ jókòó, tá a jọ kọ bí we the people, àwa èèyàn wa, bí àwọn òyìnbó ṣe máa ń sọ we the people, tí ó dẹ̀ ti jẹ́ pé a ti jọ rò ó ni, a ti jọ gbọ́ ni, a ti jọ sọ ni, a ti jọ pa ìmọ̀ wa ó ti papọ̀ sórí ẹ̀. A rí wípé ìlú náà á wá dúró dáadáa. Bẹ́ẹ̀ náà nínú ẹgbẹ́. Ìlú ò kí ń wà kó má lò lórí. A ti lólórí rí nílẹ̀ wa náà kó tó di pé àwọn òyìnbó dé. Ó dẹ̀ ń ṣiṣẹ́ fún wa. Wọ́n kọ sáwọn ìwé kan gan ta tí ẹ̀ kà ní school wípé ní ilẹ̀ tiwa yìí o, níbi tí àwa tí ẹ̀ wà tá a ti ń sọ̀rọ̀ yìí ní èdè tèmi ń sọ yìí ní ilẹ̀ Yorùbá, pé a mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ètò. A ní olórí wa, wọ́n dẹ̀ ń ṣojú fún wa. Tí ọba wa bá dé, a máa ń wárìrì fún. A ní nǹkan tí wọ́n ń pè ní ìbẹ̀rù ọba wa. Kò ń ṣe ìbẹ̀rù tìjayà, pé kéèyàn fúnyàn ní respect, kéèyàn fúnyàn ní iyì, kéèyàn bọ̀wọ̀ fúnyàn, a mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọba náà dẹ̀ mọ̀ wọ́n ṣe lágbára tó, tó jẹ́ kejì òrìṣà tó, àwọn náà mọ̀ pé àwọn ò lè kọjá ààyè wọn. A ti ní nǹkan tá à ń pè ní check and balances tipẹ́tipẹ́ náà. Àwọn náà mọ̀ pé tán bá ṣe, tán bá gungi lórí ewé, àwọn nǹkan kan lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń ṣe dáadáa bá ṣe fẹ́, a máa máa pọ́n wọn lé ní, a máa máa kábíyèsí wọn ni, a máa máa yòǹbó wọn ni, bó ṣe yẹ kó rí nìyẹn. Torí á rí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé gbogbo wa la jọ pẹnupọ̀ láti yan ẹni yẹn. But tó bá jẹ́ pé àjọmọ̀ sí, bí eléyìí ṣe ń wó yìí náà ló ṣe máa wó o. Kí ayé wa má bàa wó pọ̀, kó má bàa di gbogbo bó ṣe rí yìí lákàsìgbò yìí, la ṣe ní ká ṣe ìwé òfin tí a ti ṣàlàyé bí wọ́n ṣe ń ṣe ní ìlú mi kó yàtọ̀ sí ti 1999 yìí, ká fagilé, ká parẹ́ pátápátá, ká mú wálẹ̀ pátápátá, ká wá jókòó, ká wá ṣe mí bí gbogbo ayé ṣe ń ṣe. Tí ó bá wá di apá kẹta, à wá ṣàlàyé gbogbo ìwé òfin tí a ti ní ní Nàìjíríà. Àwọn mẹ́rin kan ti wà táwọn òyìnbó ti ṣe kó tó di pé a gba òmìnira.
Wọ́n ṣe lórúkọ wa, à sọ bó ṣe wúlò sí. Àwa mú tiwa tí a ṣe láti 1960 títí di ìsìn, márùn-ún ni wọ́n, a ṣàlàyé wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Tí a bá ti ń ṣàlàyé wọn yìí, àwa náà ti máa rí ìdí tí ó fi jẹ́ pé tí a bá fẹ́ kí ìlú yìí o, kí ó lọ bó ṣe yẹ kó lọ, a ní ìdí ìwé òfin míì tí ó máa mú wa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè gidi.